Ọ̀rọ̀ rèé o, gbogbo ọmọ Yorùbá, oríṣiríṣi ló ń lọ lọ́wọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ ariwo Gómìnà Ṣèyí Mákindé for president of the Federal Republic of Nigeria? Òun la wá ń gbọ́ báyìí o. Eléyìí ó ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu, kò tún yà àwọn kan lẹ́nu. Láìpẹ́ yìí ni àwọn ìròyìn kan jáde wípé kí gbogbo ẹnikẹ́ni tó bá wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó bá ní lọ́kàn pé òun fẹ́ dìbò fún ẹlòmíì láti jẹ ààrẹ orílẹ̀-èdè ní 2027, pé ẹni yẹn ó ń waste time ẹ̀ ni o. Pé nítorí wípé GSM, ìyẹn Governor Ṣèyí Mákindé, òun ni ẹni tí Elédùmarè yàn láti jẹ president Nàìjíríà. Ohun tí wọ́n ṣàlàyé lórí fọ́nrán yẹn nìyẹn. Now, ibi tó ká mi lára dé, mo wá wò pé àìdúró, ṣé bí ìpínlẹ̀ Ọ̀yọ́ bó ti ṣe wà ń sìn, wọ́n ti ní ẹni tí wọ́n ti yàn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè, pé anybody tó bá ti gbówó fún yín pé ẹ fẹ́ dìbò fún, ẹ tètè lọ dá owó ẹ padà because kò lè work, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣàlàyé. Ṣùgbọ́n lẹ́yìn tí mo tún wá yẹ̀ wò dáadáa, mo wá rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti fi comment, wọ́n ti fi ránṣẹ́. Àwọn comment yẹn ó lágbára. Wọ́n ní in fact, nǹkan tí gbogbo wọn sọ, majority wọn tó ń sọ ni wípé ta lẹni tí ó sọ ìsọkúsọ yìí wípé GSM ó máa wọlé as president. Ó ní kò sí nǹkan tó jọ o, pé àwọn ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ pa kò sí, pé gbogbo nǹkan tó ń sọ ń pa wọ́n yìí pé wọ́n fẹ́ dìbò fún GSM, pé kò jọ. Bẹ́ẹ̀ ni, pé kò sí kankan tó jọ bẹ́ẹ̀, má jẹ́ kẹ́nikẹ́ni máa tàn yín, pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn lẹni tí Elédùmarè ti yàn gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní 2027. Now, oríṣiríṣi ni a ti ń gbọ́ àwọn awuyewuye lóríṣiríṣi wípé a pẹ́pẹ́ sí o, pé president ti Nàìjíríà ní 2027 ó máa wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́. So, ìyẹn Ọ̀gbẹ́ni Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣàlàyé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé ẹ wò ó, kí Ṣèyí Mákindé kó má kàn tiẹ̀, kó má tan rẹ̀ o, nítorí pé kò sẹ́nikẹ́ni tó máa dìbò fún. Ẹ rí i pé eléyìí ó lẹ́tìkẹ́ because bó ti ṣe ń lọ, Gómìnà Ṣèyí Mákindé, wọ́n ti jáde tán pé nothing dey happen sẹ́, pé àwọn gbọ́dọ̀ àwọn ní president, next president of Nigeria ní 2027. Ibẹ̀ ni àwọn ọmọ ìlú wọ́n ń pariwo pé ẹ wo, ẹ yá filẹ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí wípé bàbá yẹn ti ṣe gudugudu méje òun yàyà mẹ́fà, pàápàá jùlọ lórí bí wọ́n ṣe gbà kí Olóyè Sunday Igboho dá ìrù ẹkùn lẹ̀. Ẹ rí i pé iṣẹ́ Olúwa ni. Kí kán tó lè gbà pé kí Olóyè Sunday Igboho kó dá ìrù ẹkùn lẹ̀, tí Olóyè Sunday Igboho dẹ̀ tún gba òmìnira láti ṣe bó ṣe máa wù ú. Dó àwọn ọ̀tá, ohun tí ibi tí wọ́n fojú sí ọ̀nà gbabẹ̀. Now, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń pariwo pé ẹ wo, ẹ jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó continue. Ṣùgbọ́n àwọn kan wá pé irọ́ o, kò sí nǹkan tó jọ pé Ṣèyí Mákindé ló ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àwọn ọlọ́gbọ́n wá béèrè pé okay o, tó bá jẹ́ pé Ṣèyí Mákindé òun ló ní Ìpínlẹ̀ Ọ̀yọ́, pé kẹ́nikẹ́ni má débẹ̀, kò sí wàhálà. Ṣùgbọ́n ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan wọ́n lè gbé Ṣèyí Mákindé wọlé as president? Ibẹ̀ ni a ti bẹ̀rẹ̀ sí ní kò yé yín. A bẹ̀rẹ̀ sí ní wò pé okay, bí gbogbo ẹ ti ṣe rí yìí, ta ni àwọn ọmọ Yorùbá tí wọ́n ń dìbò fún gan-an ní 2027? Ṣé kò ń ṣe àwọn ọmọ Íbò ṣá? Àbí because bó ṣe ń lọ yìí, àwọn títí north wọn ò lè wọ bẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, wọn ò bí wọn kú. Àwọn yẹn wọn tí kò sí ibi táwọn yẹn ń lọ. Ṣùgbọ́n lórí ọmọ Yorùbá méjì tó wà nílẹ̀, kí ni ohun tí ẹ̀yin rò, ta lẹ rò pé ó máa lè ṣe kó dáa? Nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ká má ṣe mistake pé a fẹ́ lọ fi Fúlàní sí ìyẹn gangan, ó tó tó. Because àwọn Fúlàní yẹn, plan táwọn yẹn ní, plan ibi ni. Gbogbo bó ṣe ń pariwo pé Muslim Muslim ticket tí inú wọn dẹ̀ ń dùn. Kò ń ṣeré pamọ́ o. Bẹ́ẹ̀ ni, because gbogbo nǹkan táwọn ní lọ́kàn ó burú, ó burú. To the extent kan máa sọ pé gbogbo àwọn Yorùbá tí wọ́n ṣe tán jẹ́ Muslim ní ilẹ̀ Yorùbá yẹn, pé àwọn ò kà wọ́n kún Muslim. Ṣé ó yẹ kó máa lọ bẹ́ẹ̀? Because gbogbo àwọn ohun tó ń ṣẹlẹ̀, tẹ́ ẹ bá wò dáadáa, àwọn ọmọ Yorùbá, wọ́n ò fi ilẹ̀ Yorùbá ṣeré o. Bẹ́ẹ̀ ni, wọ́n ò dẹ̀ fi gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n wà níbẹ̀, wọ́n fi wọ́n ṣeré. Náà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ní pé kí gómìnà Ṣèyí Mákindé kan kọ́kọ́ gbàgbé ná, pé ó yẹ gbogbo everybody ló ti mọ̀ pé everybody ló ti mọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn ni wọ́n lè ṣiṣẹ́ yìí. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ ní pé okay, ẹ fẹ́ gbé gómìnà Ṣèyí Mákindé wọlé, ìyẹn ó tún yàtọ̀. Ó tún yàtọ̀ because ẹni tí gbogbo àwọn aráàlú mọ̀, tó fi dé ilẹ̀ àwọn Haúsá mọ́ ilẹ̀ Ìgbò, òun ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ, táwọn kan ń pariwo pé Ṣèyí Mákindé ló ní, ṣé ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan ṣé wọ́n lè gbé gómìnà Ṣèyí Mákindé wọlé, àbí wọ́n ti láwọn kan ní ìlú míì tó jẹ́ pé wọ́n ti ṣetán àti tẹ̀lé Ṣèyí Mákindé? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o. Kí ni ẹ̀yin rò nípa bó ṣe ń lọ? Ẹ jẹ́ n gbọ́ comment yín lórí comment section. Ẹ má gbàgbé láti tẹ̀lé Pilado World fún àwọn ìtúpalẹ̀ míì. Ó tún dọjọ́ mi o, ọjọ́ rẹ̀ ó dàbọ̀.